Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Ọjọ́ ìbí ẹ̀dá kì í ṣe kéré mi rárá. Ọ̀tọ̀ bí púpọ̀ fún sẹ́mi tẹ̀dá máa gbé láyé. Kọ́mọ́ rántí ọjọ́ ìbí ìtawà bú sẹ́kún. Ọjọ́ ìbí ẹ̀dá kì í ṣe kéré mi rárá. Ó tóbi púpọ̀ fún sẹ́mi tẹ̀dá máa gbé láyé. Ká má rántí ọjọ́ ìbí ìtawà bú sẹ́kún. Àwọn ẹ̀dá kan ń bẹ tí mo mọ̀ tó jẹ́ wípé tó jẹ́ pọ́jọ́ ìbí wọn jọjọ́ ìṣẹ̀lẹ̀ láburú. Ọjọ́ tán bí wọn ní bàbá pẹ̀lú ìyá wọn síwọ́. Àwọn kan sì wà bọ́n ṣe bí kalẹ̀ níyà dákẹ́. Wọ́n máa wá fọjọ́ ìbí ọmọ ṣàpẹẹrẹ láburú. Wọn lọ́jọ́ ìbí ẹ̀ gangan ló ṣẹlẹ̀ tẹ́ bá rántí. Kì í ṣẹjọ́ ọmọ Ọlọ́run máa lọ kúkú wí. Ká má fọjọ́ ìbí ọmọ wa o. Èèbà ká má fọjọ́ ìbí ọmọ ṣàpẹẹrẹ láburú. Ọjọ́ ìbí ẹ̀dá kì í ṣe kéré mi rárá. Ó tóbi púpọ̀ fún sẹ́mi tẹ̀dá máa gbé láyé. Ká má rántí ọjọ́ ìbí tàwa bú sẹ́kún. Alájà táwa kálíjù Àdùkẹ́ Adé. Ọpẹ́ ọjọ́ ìbí ẹlẹ́kan làwà ń bá ọdún. Kò máa fẹ́ yìí sópin Ọlọ́run jọ̀wọ́ dá ẹ̀ sí. Alájà táwa kálíjù Àdùkẹ́ Adé. Ọpẹ́ ọjọ́ ìbí ẹlẹ́kan làwà ń bá ọdún. Kò máa fẹ́ yìí sópin Ọlọ́run jọ̀wọ́ dá ẹ̀ sí. Nínú Kúránì ìwé mímọ́ àtàwà bómi ni ó. Ìsá Jésù tọrọ lọ́wọ́ ọba tó láyé. Kò sọ́jọ́ ìbí òun lọ́jọ́ àlàlùbáríkà. Yàó mọ̀ wùlé tu wáyà òmù àmútu. Wáyà òmù yòóbù hàtó háyà níwèé mímọ́ wí. Alájà táwa kálítù jọ̀wọ́ sámi. Onífọ́dún èyí sọ pé ó sì máa pẹ́ láyé. Aláránṣẹ́ àdínní gbogbo àgbáyé pátá. Ìyá Aláàjì àdínní bá ti mọ̀ nílùú Amẹ́ríkà. Kówó ọwọ́ rẹ̀ má parẹ́ kò sì máa tún lékún. Kọ́lá ọwọ́ rẹ̀ má parẹ́ kò sì máa tún lékún. Kàmúdùnú ẹ̀ má ṣe bọ́ òdẹ nìkan jù kú. Kọ́lọ́mọ pa ẹ̀dá ṣáìdá òsàmì ní kíkún. Alájà táwa kálítù Àdùkẹ́ Adé. Ọpẹ́ ọjọ́ ìbí ẹlẹ́kan làwa ń bá ọdún. Kò má fẹ́ yìí sọ pé Ọlọ́run jọ̀wọ́ dá ẹ̀ sí. Ọmọ ọlọ́jọ́ bí mo bá ọ dúpẹ́. Ọjọ́ kìíní oṣù keje lọ́jọ́ bí rẹ̀ Àdùkẹ́. Ọ̀pọ̀ lẹ́jọ́ jẹ́gbẹ́ tí ò sí láyé mọ́. Kí wàá lóde tí wọ́n ò ní dúpẹ́. Ijó ọpẹ́ rẹ̀ dà ọ̀yà bọ́ síbi kọ́ gbọ́wọ́ ọjọ́ ní gẹ́ngẹ́. Alájà táwa Kálítù Àdùkẹ́ aya Dr. Tairu Yẹ̀kínì. Alárànṣe àdínní gbogbo àgbáyé pátá. Ìyáládé àdínní ti bá ti mọ̀. Ọba òkè kó jẹ́ kẹ́rù àtẹrù wá sílé. Amẹ́ríkà lọ́wọ́ tó ti ń rówó. Ọba tó ní ọkọ máa kó Ọyọ nínú ewu gbogbo. Ewu náà kì í wá òdì, ọwọ́ ayé ò ní tẹ̀ ọ́. Kẹ́ ẹ pẹ́ láyé kójú ìyẹn ọmọ ṣe rí bí. Àpadà sábúrò nìkan ọ̀ sàmí kọ́ ọba ń gbé tó àmì mi. Ọ̀yọ́ ni họ́, Ọ̀yọ́ ni lè mọ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Àwa là bólówó kó gbowó tá a bá wọ̀fà kọ́ fọ́fà lẹ̀. Àṣé kó lè bá a dìjà, kó lè bá a di làkàdì. Kọ́mọ ọba ọ̀wọ́ adé lè rí jẹ́ ń bẹ̀ ni. Àwa lọmọ ládé ládé ládé.
Aláàfin Ọ̀ládé adé aládìgún lágbà fáláàfin. Ọ̀yọ́ládé wà àkówóradé.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Títìrí méje làákọ́mọ olúkú ewu. Ilá tiri lákó, ikàn tiri wẹ̀wù ẹ̀jẹ̀, ìkóǹkóso tiri peku, ìwọ̀ tiri pẹja, ọkà bàbà tiri polóko, bọ́mọdé ọba gbà jẹun títiri ní tiri, òkè tiri mọ́wò tó sọmọ rẹ̀ kú dẹ́ẹ̀fù. Àwọn alágbègbàdo ọ̀ràn sẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé ẹlẹ́yìn kùlé ọ̀gbọ́dọ̀ yá jẹ́ kò sì gbọ́dọ̀ tú dànù. Ọ̀yọ́ nílé mọ́ láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Ọkọ rẹ̀ Dr. Tairu Yekini àtàwọn ọmọ ni wọ́n ní kí ọ. Wọ́n lọ sọdún èyí ná kólúwájú ṣe tẹ̀mí nínú owó nínú ọlá ni. Wọ́n lò ní mọ́sàárè ọmọ ilé yín ò sì ní dàrú lágbára yá rọ́bì lókè. Owó lè kọ́ ní. Ará Ọ̀yọ́ ló lọ́ba. Owó lè kọ́ ní o. Ará Ọ̀yọ́ ló lọ́ba. Owó lè kọ́ ní. Ará Ọ̀yọ́ ló lọ́ba. Owó lè kọ́ ní. Ará Ọ̀yọ́ ló lọ́ba. Owó lè kọ́ ní.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Ará Ọ̀yọ́ ló lọ́ba. Owó lè kọ́ ní o. Ará Ọ̀yọ́ ló lọ́ba. Wọ́n lè wá bí léèrè wípé ta ló ti ń kọrin ewì látẹ̀ẹ̀kan. Ẹ bá ń sọ fún wọn wípé Akin ọmọ ni. Mọ̀tàírù Àdìsá Àkàndá Akéwì lèmi jẹ́ láti iléeṣẹ́ Ajíṣebí Ọ̀yọ́ rédíò mọ̀dáńgájíá níbi ká kọrin ewì kó dóyin ó gbà.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.
Ṣé ń gbọ́ bó ṣe ń já lálálálá? Ẹ má yín kúrò níbẹ̀ ní ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ online television and radio, www.ajisebiọyọradio.com. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì wa o. Ajíṣebí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.